Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò ẹ níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀ ní júníyàn lórí gbogbo bí ó ti ṣe ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara. Tá a bá rántí dáadáa, ó ní àwọn agbẹnusọ fún àwọn Fúlàní, ẹ ṣe ká ní pé agbẹjọ́rò àwọn Fúlàní, because ẹni tó jáde lánàá yẹn, mi lè kà yẹn mọ́ ọmọ Yorùbá tó kàn wá tẹnu ẹ̀ ń wa rough, tó ń pariwo pé òun ò support kí Ìrù Ẹkùn kó wọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ kó wọ ìpínlẹ̀ Kwara, pé because òun ò trust Sunday Igboho, gẹ́gẹ́ bó ti ṣe sọ lánàá. Now, àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, wọ́n ti jáde tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ẹ ṣàánú wa, ìjọba, ẹ ṣàánú wa." Àṣé ó ní àwọn tí wọ́n ti jí gbé, about 176 victims láti bí oṣù 6 sẹ́yìn. You can imagine, oṣù 6 sẹ́yìn ni wọ́n ti jí àwọn èèyàn gbé ní Kaiama Local Government ní ìpínlẹ̀ Kwara. Àwọn arábí yìí ti pariwo títí títí tí, in fact, gbogbo àwọn ọmọ ìlú, gbogbo àwọn ará ìlú, gbogbo wọn ti dáwó, wọ́n ti lọ kówó fún àwọn agbésùnmọ̀mí. Ẹ jẹ́ mọ̀ pé wọ́n dá ₦155 million fún àwọn agbésùnmọ̀mí pé kán tiẹ̀ fi release àwọn èèyàn wọn, about 176. Ẹdún náà kò wá yé mi, ṣé about 176 people tí wọ́n jí gbé yìí, níbo ni wọ́n kó wọn sí? Kí ló ń fún wọn jẹ ha nínú igbó yẹn? Ṣé àwọn ìjọba ò sí ìlú yìí ni? Kò tiẹ̀ wá yé mi. About 176 people kan wà nínú igbó for the past 6 months, kí ìjọba má dẹ̀ lè tí lè gbéra. Now, àwọn aráàlú ẹ̀, wọ́n jáde, àwọn tí wọ́n dáwó, wọ́n ní, "Ìjọba, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa. Irú nǹkan tẹ́ ẹ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ fi gba àwọn ọmọ oríire lẹ̀, ẹ̀ ṣe ṣerú ẹ̀ fáwa náà." Ṣé ó ti wá ń dojú ẹ̀ báyìí? Irú nǹkan tẹ́ ṣe ní oríire, ẹ ṣerú ẹ̀ fáwa. Bẹ́ẹ̀ ṣe ràn wọ́n lọ́wọ́ lọ́hùn-ún. Àwọn kan tiẹ̀ ń pariwo pé kí Sunday Igboho bá wọn dá sí i. Èèyàn kan jáde lánàá, Sunday Igboho wá sí ìpínlẹ̀ Kwara láti wá dá Ìrù Ẹkùn lẹ̀, so that ní gbogbo Kwara State, because àwọn tó jí gbé, àwọn ọmọ ìpínlẹ̀ Kwara ni wọ́n. Àwọn tíjọba lè fún wọn ní go ahead, àwọn á lè wọnú igbó lọ. Irú àwọn 176 yìí sìn, wọ́n á lè wọbẹ̀, wọ́n á lọ rescue wọn. Ṣùgbọ́n èèyàn kan jáde, ó ní láyé, pé Yorùbá Nation làwọn lè ń ṣe, pé wọn ò ní gbà. Now, ó dẹ̀ sọ, ó lọ́rọ̀ kan tó sọ, ó ní àwọn ti ṣetán àti gba ara wọn. So ọ̀gá lọ́ọ̀yà, ẹ̀rọ ẹ̀ wá lọ gba àwọn ilé ilẹ̀. For the past 6 months, ń bọ́ lẹ́wà tí wọ́n á ṣe pé lórí burúkú ni gbogbo yín. For the past 6 months làwọn arábí ti wà nínú igbó, ó lẹ́ẹ̀ máa gbára yín. Ìpínlẹ̀ Kwara tí ìwọ náà ń claim, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí. Kí ló wá dé tó fi jẹ́ pé up till now ẹ tí ì lè gbára yín lẹ̀ o? Because àbí nítorí pé kò wọ́n ti jí any of your family member gbé, ọkàn tí ẹ kọ́kọ́ gbé wọ gan, kọ́kọ́ gé ẹ lẹ́sẹ̀, kán gé ẹ lọ́wọ́, bóyá wàá lè rẹ́nu sọ̀rọ̀. Ara nǹkan tá à ń sọ rèé. Now, àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ní àwọn táwọn jí gbé yìí o, páwọn ò ní fi wọ́n lẹ̀ náà àti ẹ̀mọye tán ti ń béèrè fún. Ṣùgbọ́n àwọn ará ìlú, wọ́n ti raise ₦155 million. Wọ́n láwọn ò ní gbowó yẹn o, pé kàkà káwọn máa fi gba ₦155 million, pé gbogbo àwọn ọmọge, àwọn fine fine girls tó wà ńbẹ̀, àwọn tí wọ́n fine, pé àwọn máa fẹ́ gbogbo wọn, then àwọn máa pa àwọn yòókù dànù. Ṣe ti rí wípé one chance ní orílẹ̀-èdè yìí wá ti wá bọ́ sí báyìí kí àwọn agbésùnmọ̀mí náà? À ń pariwo pé àwọn Fúlàní, wọ́n láwọn Fúlàní kọ́. Àwọn wo ló ń wọnú ìlú without visa tí wọ́n dẹ̀ operate nínú ìlú, ní ìlú tí a lọ́ba, tá a níjòyè, táwọn kan tiẹ̀ jáde tó ń ṣẹnu yánmọ́yánmọ́ páwọn lè gbára wọn? Náà àwọn ọmọ ìlú ń sunkún o.
Ìjọba àpapọ̀, wọ́n ní ẹ ràn wá lọ́wọ́ because a ti gbìyànjú ẹ ní Kaiama Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Eléyìí tó tiẹ̀ ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu because majority of people, wọ́n tiẹ̀ mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Kán jí about èèyàn 176 kan wà nínú igbó for the past 6 months ni wọ́n ti jí wọn gbé, wọ́n dẹ̀ wà nínú igbó yẹn. Wọ́n send ₦155 million sí wọn. Àwọn ọmọ ìlú ni o, owó onírú, owó oníyọ̀, wọ́n dá gbogbo ẹ̀ pọ̀ kélekèle tó fi pé 155 million. Ẹ ṣàánú wa. The next thing, wọ́n ò gba owó lọ́wọ́ wọn o. Wọ́n ní láyé, owó àwọn kọ́ yẹn, páwọn tiẹ̀ nídìí ẹ̀, pé nǹkan táwọn wà after sí ni tí wọn bá ti lè dá wọn lóhùn fún nǹkan táwọn fẹ́. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́? Ẹ pé kán release àwọn èèyàn wọn tí wọ́n wà nínú ìgbèkùn ìjọba. Àwọn ò nídìí owó náà. Àwọn ọmọ ìlú ti pariwo síta pé ẹ wo ìjọba, ẹ ṣàánú wa. Ẹ àwọn ará bíi wọ́n láwọn ò nídìí owó. Ẹ bá wa ṣe irú nǹkan tí ẹ ṣe fún àwọn ọmọ oríire, ẹ ṣàánú àwa náà ẹ, nítorí pé àwọn èèyàn yìí, àwọn èèyàn wa ni. Ẹ bí wọ́n ṣe ń pariwo nígbà tí olóyè Sunday Igboho wọlé tán, ẹ wò ó pé òun fẹ́ ṣàánú àwọn ọmọ ìlú, pé kán release àwọn ọmọ ìlú, pé kán jẹ́ kí gbogbo àwọn ọmọ ìró ẹkùn kí wọ́n wọlé tán so that at least àwọn á lè gba àwọn ará ìlú lẹ̀. Ní ìpínlẹ̀ Kwara yìí kan náà ni àwọn kan ti jáde pé láyé, kò sí kan tó kàn àwọn pẹ̀lú olóyè Sunday Igboho, páwọn ò fẹ́ rí ẹsẹ̀ olóyè Sunday Igboho ní ìpínlẹ̀ Kwara. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jáde síta o pé lọ́ọ̀yà yẹn, àwọn ò ránṣẹ́ o, àmọ́ rí o. Ok, ó ti wá dójú ẹ̀ báyìí. Ẹ mọ lọ́ọ̀yà yẹn rí, ẹ fẹ́ kí olóyè Sunday Igboho kó padà. Ìjọba yín kò fọwọ́ sí tán pé kí olóyè Sunday Igboho wọlé pẹ̀lú àwọn ìró ẹkùn. Now, ìjọba àpapọ̀ tẹ̀ ń pariwo kán wá ràn yín lọ́wọ́, àwọn ìjọba àpapọ̀ wọn làwọn náà ti gbìyànjú o. Àwọn náà ti ṣe ìwọ̀n tí àwọn náà lè ṣe. Kí ló wáá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Pé ṣé kí wọ́n fẹ́ àwọn ọmọ yìí ni kán dẹ̀ pa àwọn èèyàn yòókù? For the past 6 months lọ́ọ́ ti wà ń bẹ̀ o. Kí tiẹ̀ ní nǹkan tó ń jẹ náà? Àfi kọ́lọ́run kó ṣàánú wa ní. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o, eléyìí ó lágbára. Kí ni èrò yín lórí gbogbo ohun tó ń lọ yìí? Ṣé bá a ṣe máa lajú wálẹ̀ táwọn arábí ṣe máa máa ṣe wá ṣekúṣe rèé? Because tí wọ́n bá ní pé ẹ ṣèbí North ni wọ́n ti ń ṣe, ṣèbí Kwara ni, gbogbo ariwo táwọn èèyàn sọ títí títí, ṣèbí ìlú pẹ̀lú Benue ni tó fi wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni tó believe ẹ̀. Wọ́n rìn káàkiri báyìí ni o. Wọ́n dẹ̀ ń wò pé àwọn ìjọba yẹn gan, wọ́n dàbí wọn ò ráyè tí wọ́n ẹ kó káwọn máa ṣe bó ṣe wù wọ́n lọ. Ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa lóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pa pé tí kò bá ṣe pé olóyè Sunday Igboho wọlé tán sínú igbó yẹn, ṣe ṣúọ̀ pé ìjọba gan wọ́n á fẹ́ lè dá àwọn tó ríire lóhùn. Ẹ máa wò ó ti yín. Ẹ̀yẹ wá, kí ni èrò yín lórí gbogbo bó ṣe ń lọ yìí? Wọ́n náà máa fẹ́ àwọn ọmọ ọ̀dọ́bìnrin tó wà láàárín wọn, àwọn omidan tó tiẹ̀ fine ni o. Ìwọ tó bá tó fine, wọ́n pa ẹ́ dànù. Náà wọ́n náà máa pa àwọn yòókù. Kí ni ohun tí ẹ̀yin rò? Ẹ ká gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.